Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala tí a ó máa fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ sì ni Yorùbá bọ̀, wọ́n ní oní nǹkan òun là jẹ́ ó ṣe, kò sẹ́ni tó lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni kò sì sẹ́ni tó lè mọ òjò ju ìyá òjò. Bẹ́ẹ̀ ni lónìí, ẹni tí yóò máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní, olóṣèlú ni wọ́n. Bákan náà ni wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn, àbí òye yín bí? Olóṣèlú ni wọ́n. Ṣé ẹ̀yin rò pé olóṣèlú nìkan ló lè ṣe òṣèlú? Rárá o. Àwọn tó jẹ́ olùṣọ́ àgùntàn bákan náà, bákan náà ni wọ́n tún jẹ́ ẹni ọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn ti ìpínlẹ̀ Ondo, ìyẹn Ondo West Local Government. Àwọn ni alága ìjọba, àwọn ni alága fún ẹgbẹ́ òṣèlú APC. Orúkọ àlejò wa ni olùṣọ́ àgùntàn ẹni ọ̀wọ̀ Raphael Owólabí, tí gbogbo wa mọ̀ sí Ààrẹ ọmọ ààrẹ.
Ààrẹ Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Inú wa dùn púpọ̀ láti rí yín. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ṣé ẹ kú ọjọ́ mẹ́ta ni àbí ẹ kú àtijọ́?
Bẹ́ẹ̀ ni, ẹ kú àtijọ́.
Èyí tá a bá ti kíra náà nú ẹ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ kúlẹ̀.
Ẹ káàbọ̀.
Inú mi náà dẹ̀ dùn láti tún padà wá sí orí ètò yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo tún rí yín náà dáadáa.
Àbí o.
Ojú yín gan dán.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Iṣẹ́ ọwọ́ Bímbọ́ ni.
Èmi ni mo máa bá kun àtíkè àbí?
Gan ó mọ̀ ń kùn.
Ẹ ṣeun tẹ́ ẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ọ̀rọ̀ nípa bó ti ń lọ ní àgbọn òṣèlú ni o, pàápàá ní ìpínlẹ̀ Ondo lọ́dọ̀ wa níbí. Ètò ní ṣe pẹ̀lú bí ó ṣe dàbí ẹ pé ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ó dàbí ẹ pé ilé ó ṣe bí ẹni pín sí méjì. Bẹ́ẹ̀ a ò bá ní figbá kan bọ̀ kan nú, kò sí tí ó burú nù pé ká rí bí nǹkan ti rí, ká sì sọ bó ti rí, torí pé nínú rẹ̀ ni òtítọ́ àti òdodo wà. Nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo, ó dàbí ẹ pé igun pín sí méjì o. Ìkan ní ṣe pẹ̀lú ti ẹni tó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ondo, ìyẹn ọlọ́lá gómìnà Lucky Orímisàn Ayédàtiwa. Ó ní ìwé òfin ẹgbẹ́ òṣèlú gbà gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ adarí àti àgbà ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ yìí. Ṣùgbọ́n a tún rí igun kan tó ní ṣe pẹ̀lú ti mínísítà fún ètò abẹ́lé, ìyẹn Honourable Olúbùnmi Túnjí Òjó. Bẹ́ẹ̀ ni igun méjì yìí ló dàbí ẹni pé wọ́n jọ ń ṣe gbọ́n mi sí omi ò tó. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí ètò lónìí. Ṣùgbọ́n ṣáájú àkókò yìí o, ó ní gómìnà ìpínlẹ̀ Ondo ló ti pe ìpàdé gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú tí a pè ní Governor Advisory Council, eléyìí tí Honourable àti mínísítà Akínyẹ̀lúrẹ̀ tí wọ́n jẹ́ adarí wọn. Nínú ẹgbẹ́ nínú ìpàdé náà ni a tún ti rí tó tún jẹ́ Honourable Boroface, àwọn náà wà nínú ẹ̀gùn yìí tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà. Àmọ́ kò tán síbẹ̀ o. Bákan náà la tún rí àwọn ẹgbẹ́ ti GMT tí wọ́n jẹ́ ẹgbẹ́ tó ń polongo fún ìpadàbọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní sáà kejì, tí wọ́n ń pariwo, tí wọ́n ń polongo fún ìpadàbọ̀ wọn, pàápàá láti ẹsẹ̀ kùkú tó sì ní ṣe pẹ̀lú ìkórajọpọ̀ àwọn ọ̀dọ́ ní igun ètò wá láti ti àríwá ìpínlẹ̀ Ondo, ìyẹn ní Àkókò North. Kì í sì ṣe bẹ̀ nìkan, wọ́n wà káàkiri ní ìpínlẹ̀ Ondo. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, a fẹ́ mọ̀ ìdí tí a fi pe àlejò wa wá nìyí pé lálákọ̀ọ́kọ́ ná, àlejò wa, ṣé ọ̀rọ̀ èsì ìbò ló ń ti àwọn tí a dìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC, ṣé òun ló dá gbogbo eléyìí lẹ̀ ni àbí ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀?
Ẹ ṣé, olóòtú. Mo fẹ́ fi yé yín lónìí wípé kì í ṣe Èsì ìbò èyí tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tán ló kó ọ̀wọ́ sílẹ̀. Ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò tí ì jẹyọ jáde. Wàhálà yìí ti wà ńlẹ̀ nígbà tí ọlọ́lá gómìnà wa tẹ́lẹ̀ tó ti papòdà, arákùnrin Akérédolú, tí ó papòdà tán, ó yẹ kí Ayédàtiwa Lucky Orímisàn kó di Gómìnà.
gómìnà.
Ṣùgbọ́n tá a bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà náà, kò lè da gómìnà, gbogbo wàhálà yẹn wá pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ti sọ pé adé adé, ó di dandan kó dé Adé náà.
Àbí o, kò lè ṣaláì má dé.
Títí tí gọ́vnà Orímisàn Ayédàtiwa tó fi di ẹni tó ń, mi ò mọ bí mo ṣe lè pè ní Yorùbá, acting governor nígbà yẹn.
Adelé gómìnà.
Adelé gómìnà tí wọ́n fi dàǹgbà yẹn, kó tó di pé a ṣẹ̀ wá dìbò wọn gangan, kó tó di pé wọ́n ṣètò wá wọlé.
Ẹ ṣeun.
Ìgbà yẹn ni ọ̀wọ́ yẹn tó ti wà nílẹ̀ lábẹ́lẹ̀, ṣùgbọ́n à ń gbìyànjú ńgbà náà láti paná ẹ̀.
wà ńlẹ̀.
Nígbà tí gómìnà náà dẹ̀ tún wá da gómìnà tán, ó dẹ̀ kéde sọ́tún, kéde sósì pé ìjọba tòun o, ìjọba gbogbogbò ni, kì í ṣèjọba ẹnìkan, wípé mọ́ àwọn tí ó ṣe dáadáa sóhun, mọ́ àwọn tí ò ṣe dáadáa sóhun, gbogbo wọn pátá wọn á jọ ṣe ìjọba.
Ètò ìjọba ni.
And èyí dẹ̀ ló fi wá lọ́kàn balẹ̀ nígbà náà yìí pé kò sí wàhálà mọ́, tó di pé nǹkan tó ẹ̀ tó wá ń jẹyọ jáde láìpẹ́ yìí.
Àwọn nǹkan tó wá ń jẹyọ jáde láìpẹ́, kí lẹ̀yin rò pé ó lè fà wọ́n?
Ẹ ṣe, lára nǹkan tí àwa rò pé ó lè fà á, ẹ mọ̀ tí kò sẹ́ni tó wà nínú ayé tí ó ṣàìní àfojúsùn kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn àfojúsùn kan ẹnìkọ̀ọ̀kan nínú àwọn èèyàn wa, ó pẹ̀lú nǹkan tó ń kó Wàhálà sílẹ̀.
wàhálà sí.
Ó pẹ̀lú torí òótọ́ ní ká máa
Ká má sọ.
Ká má sọ òun.
Tó Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Lọ́wọ́lọ́wọ́ báyìí ni gómìnà pe ìpàdé àwọn àgbààgbà tó pè ní Governors Advisory Council, eléyìí tí Senator Pius Akinyelure tó wà lára wọn, ó sì tún jẹ́ alága ìgbìmọ̀ ọ̀hún. Bákan náà la tún rí Senator Boroface, òun náà wà lára àwọn tí wọ́n jẹ́ ọmọ àgbọ̀n Governors Advisory Council. Wọ́n sì sọ pé kò sí ohunkóhun tó lè yẹ pé gómìnà ò ní adarí ẹgbẹ́ òṣèlú APC. Mo gbàgbọ́ pé gẹ́gẹ́ bí ìlànà àti àkọsílẹ̀ òfin APC ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣé n tó wà ńlẹ̀ nìyí, ṣé n tí à ń rí leléyìí?
Ẹ ṣe, àdúpẹ́. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ sọ ń bìbà pé gómìnà pe ìpàdé àwọn advisory committee láì torí àgbà kì í wà lọ́jà kó rí
orí ọmọ tuntun wọ̀. Bẹ́ẹ̀ni.
Nínú ìwé òfin ẹgbẹ́ tiwa, ẹni tó bá ti jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn gangan ni adarí ẹgbẹ́. Àwọn gangan ni bí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu bó ṣe jẹ́ ààrẹ gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gangan ni adarí ẹgbẹ́ APC lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
lápapọ̀
Nàìjíríà.
Lóòótọ́ a ní alága, a ní alága tó jẹ́ bí adarí náà, ṣùgbọ́n agbára tí òfin fún ààrẹ ó ju ti alága lọ.
Lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Nínú ìpàdé tí gómìnà Ayédàtiwà tí ó ní pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC, níbẹ̀ ni ẹni tí ó jẹ́ olóyè fún Governors Advisory Council yìí, Pius Akínyẹ̀lúrẹ̀, níbẹ̀ ló ti sọ̀rọ̀ wípé fún àwọn olùdíje àbí àwọn ọmọ oyè tí wọ́n fìdí rẹmi, pàápàá jùlọ nínú gbogbo àwọn ètò ìdìbò abẹ́lé ilé ìtàn ṣe ṣáájú, wípé nǹkan tí òun bí wọ́n ní kí wọ́n fi ìyọ́nú ṣe é, kí wọ́n jẹ́ kí wọ́n fi pẹ̀lẹ́kùtù, kí wọ́n fi ó ṣà ń pẹ̀tù sínú wọn wípé kí wọ́n fi ọkàn wọn balẹ̀, wípé àjọjẹ òun ló dùn jù, pé kí wọ́n má rí i pé ó ti tán síbẹ̀. Àmọ́ àlejò wa, ẹni tí ó jẹ́ àwọn tó díje tá lè pè ní àwọn tí àwọn ọmọ oyè tó díje láìpẹ́ yìí, ǹjẹ́ ẹ lérò pé ọ̀rọ̀ ọ̀hún lè kàn tètè tán nú wọn bẹ́ẹ̀ yẹn?
Ìyún fún àwọn tí wọ́n fìdí rẹmi ni o, torí tá bá ní ká wo owó tí wọ́n ná, ìpolongo ìdìbò àbí àwọn akitiyan tí wọ́n sà, tí wọ́n ṣe ní ẹsẹ̀ kùkú àti àwọn onírúurú nǹkan tí wọ́n ti là kọjá látàrí pé wọ́n ṣàfẹ́ dé ipò yìí, jẹ́ lérò pé ọ̀rọ̀ ń gan máa tètè tánu wọn bí olóyè Pius Akínyẹ̀lúrẹ̀ bí ó ti ṣe fi ọ̀rọ̀ ń léde?
Ẹ ṣe, olótú. Gbogbo àwọn tó díje pátá, èmi máa fi dá wa lójú wípé ọ̀rọ̀ máa tán nu wọn.
Ọ̀rọ̀ máa tánu wọn.
Kí nìdí ni wípé ẹni tó bá fẹ́ràn ẹgbẹ́, tí ò yẹ pé bóyá ó fẹ́ràn ara ẹ̀ nìkan, tó bá fẹ́ràn ẹgbẹ́, tó fẹ́ràn ọmọ ẹgbẹ́, ibi tí àlàáfíà tá a ti jọba, òun náà là á máa wá. Lóòótọ́, wọ́n ti náwó, wọ́n ti nára. Kí a má gbàgbé, kì í ṣàwọn nìkan ló ná owó tán ná ara. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n bá wọn sọ̀rọ̀ kó tó di pé a dé àkókò primary, táwọn náà ti ń náwó sẹ́yìn. Ṣùgbọ́n ẹgbẹ́ bá wọn sọ̀rọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí ẹni mẹ́wàá mẹ́sàn-án kan lọ sí ibi ìdíje kí wàhálà má bàa ṣẹlẹ̀. Ó yá, ẹ kẹ́ni kọ̀ọ̀kan kan step down fún ara wọn.
ara
Tó dẹ̀ yẹ pé ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ṣe kí ni wọ́n gbọ́ ohun tí àwọn adarí ẹgbẹ́ tí wọ́n sọ. Ìdí nìyí tí ó fi dá mi lójú wípé ẹni tó bá fẹ́ràn ẹgbẹ́, tó fẹ́ràn ọmọ ẹgbẹ́, tí wọ́n bá bá wọn sọ̀rọ̀, wọ́n á gbọ́. Torí pé kí ni, ẹni tí ó bá rò pé òun pàdánù lénìí, ó máa ní ọ̀la ohun tó ju ohun tó pàdánù yẹn, ó tún lè jáde sí lọ́la, á tún jáde padà lọ́la tó bá dúró sínú ẹgbẹ́ náà tí ó fi ìbínú kú òun bẹ́ẹ̀. Òun ló jẹ́ kí n sọ wípé ẹni tó bá fẹ́ràn ẹgbẹ́, tó dẹ̀ fẹ́ràn ọmọ ẹgbẹ́, gbogbo ohun táwọn àgbààgbà wọ̀nyí bá sọ, wọ́n á gbọ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìyẹn ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan, ìyẹn ní ti àwọn tí wọ́n wá díje. Àmọ́ ẹ jẹ́ ká wo onírúurú àwọn tí wọ́n ń kóra jọ, tí wọ́n sì ní ìkórajọpọ̀ àwọn yìí o lórí alámọ̀rí pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ti di ààrẹ ní sáà kejì, ó ní àwọn tí ń kóra jọ lórí rẹ̀, tí wọ́n lọ sí ẹsẹ̀ kùkú, tí wọ́n sì ń lọ sí ọ̀nà jíjìn láti máa polongo àwọn iṣẹ́ tí ààrẹ ti ń ṣe. Ṣùgbọ́n bákan náà ni wọ́n pín ní ẹlẹ́kànjẹ̀ka. Ìkan lára àwọn tó jẹ́ àgbà ẹgbẹ́ ọ̀hún ló sọ pé ó ti di dandan báyìí o nínú ìpàdé Governors Advisory Council pé gbogbo àwọn onígun yìí pé wọ́n gbọ́dọ̀ parapọ̀ wá sí abẹ́ ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ ní ìpínlẹ̀, ìyẹn gómìnà Ayédàtiwà. Ṣé ẹ rò pé yóò ṣeé ṣe fún àwọn onígun wọ̀nyí láti wá kórajọpọ̀ ní ìsìn sí abẹ́ gómìnà?
Ẹ ṣe, àtọkùn. Èmi gbàgbọ́, torí tí a bá wò nìkan bí ọdún bíi 3 àbí 4 sẹ́yìn, orú ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà rèé. Ní ìgbà náà, àwọn tó kóra jọ táwọn olóyìnbó ń pè ní group tó ń kóra jọ, wọ́n lé ní 200 Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ní ìgbà náà.
ẹlẹ́gbẹ́jẹgbẹ́.
Ṣùgbọ́n nígbà tí bàbá wa Tinubu ààrẹ tó pàṣẹ yí pé gbogbo ẹgbẹ́ wọ̀nyí o, kí a di ẹyọ kan, ìgbà tó máa wò ó tó wá rí pé àti di ẹyọ kan máa dìṣòro, torí ìlú oníkálukú yàtọ̀ sí Ó yàtọ̀ síra.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Pẹ̀lú gbogbo ẹ̀ bí ẹgbẹgbẹ́ ṣe pọ̀ tó lé ní 200, ìgbà tó máa kóra jọ ju 10 mọ́. Òun náà ló tún máa ṣẹlẹ̀ lélẹ̀. Oníkálukú ń ṣe kóra jọ lẹ́gbẹ́jẹgbẹ́ pé kí ààrẹ lè mọ̀ wọ́n. Oníkálukú ń kóra jọ pọ̀ pé bóyá tó bá di ọ̀la tí ààrẹ bá wọlé, kán lè fún mi nípò, Káwọn náà lè láǹfààní àti ṣáà ní Ipò ní
káwọn náà lè láǹfààní. ipò.
Ǹjẹ́ a rí nǹkan tó Ǹjẹ́ a ní nǹkan tó burú nínú ìyẹn?
ètò ìjọba. Kò dẹ̀ sí o. Ìdí nìyí tó yẹ pé oníkálukú náà sa ipá tiẹ̀, oníkálukú asapá tiẹ̀ náà kí wọ́n lè mọ̀ òun náà, ipò náà ṣiṣẹ́ fún ààrẹ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ wá béèrè, olótùú, ó ní wípé bó pẹ́ bóyá, ohun tí àwọn àgbààgbà ẹgbẹ́ bá sọ, ó ní gbogbo ọmọ ẹgbẹ́ pátá tá máa tẹ̀lé, torí ó ní orúkọ tí ààrẹ Tinubu náà tó ti mú jáde, a pè ní Renewed Hope. Ẹgbẹ́ ìgangan òun ló yìí máa kó gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tó kóra jọ lóríṣiríṣi. Àrí GMT, àrí PBAT, àrí Party Back, oríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo wọn pátá gbogbo àyè máa wà ní abẹ́ òrùlé kan tá a máa pè ní Renewed Hope.
Àmọ́ ṣé ìyẹn lẹ rò bóyá ó máa pé jù? Torí nígbà tí ẹgbẹ́ bá pé bíi mélòó kan, irú eléyìí tẹ́ ń sọ pé bóyá wọ́n lọ bíi mi mọye wọn, Bí igba ẹ̀hẹ́ níye, ká sọ pé ìyẹn ni wọ́n ń tẹ̀lé ni, ẹ bẹ pé wọ́n máa rérò dáadáa ju ìgbà táwọn tó bá ti wá ń kóra wọn jọ, tó wá jẹ́ pé ẹgbẹ́ 10 péré ni ó wá wà.
bí igba.
Ẹ mọ̀ pé tó bá pọ̀ dáadáa, olúkálùkù á lè tiraka, á lè sa ipá tó lè sá láti fi wá èrò kúnra wọn, àbí bó lẹ ṣe rí sí?
Ọgbọ́n ò ní sáké yín. Nǹkan tẹ́ ẹ sọ yẹn lóòótọ́ ni pé a máa di ẹyọ kan yẹn, kì í ṣe ń sìn náà. Nígbà tètò ìdìbò tó bá ti ń súnmọ́, ètò ìdìbò báyìí di ọdún tó ń bọ̀, 2027 ní January, ní oṣù kínní.
tó bá ti Ọ̀nà ìdí
Nígbà tó bá máa tó oṣù November sí oṣù December, ìgbà yìí ni gbogbo ẹgbẹ́ pátá tá a máa di ẹyọ kan. Oníkálukú àyè máa ṣiṣẹ́ lọ́tún àti lósì.
Lósì.
Wọ́n kàn tètè ń polongo lẹ̀ pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o, gómìnà ní adarí ẹgbẹ́ ní ìpínlẹ̀ rẹ̀ o. Ẹgbẹ́ tó bá dẹ̀ ti dárúkọ, òun náà ni gbogbo àjọṣe kí ni o, àjọṣe.
Agbárùkù tì.
Oníkálukú àyè máa ṣe tiẹ̀ báyìí ná. Nígbà tó bá máa wọ oṣù 11 sóṣù 12, ẹ wá rí i pé ọ̀rọ̀ tí mò ń sọ lé ní àwa sì múṣẹ, torí mo rántí ìbéèrè kan tẹ́ ẹ bi mí léèrè ńgbà kan tí mo wá sórí ètò ìpè ní ọ̀rọ̀ ti Fùbárà má ṣe Fùbárà, àmọ́ sọ́ngbà náà pé bàbá mọ bó máa ṣe ṣètò ẹ̀ tí gbogbo nǹkan á dẹ̀ fi lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀ dẹ̀ rí pé ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílùú ní Rivers State.
Nílùú
Bẹ́ẹ̀ni.
Ohun tó máa ṣẹlẹ̀ náà l'Ondo State náà, kì í ṣe Ondo State nìkan, ní gbogbo orílẹ̀-èdè, gbogbo wọn pátá àì máa wà ní abẹ́ òrùlé kan náà.
Àwa ò tí ì ní sọ pé kò ní rí bẹ́ẹ̀ o, torí yàtọ̀ sí pé ẹ jẹ́ ọmọ ààrẹ, ẹ̀yin fúnra yín ààrẹ, ẹ tún jẹ́ olùṣọ́ àgùntàn.
Ààrẹ
Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú ẹ̀mí náà lẹ ti lẹ ti máa ń tó.
Wọ́n ti rí ìran ẹ̀, Wọ́n ti mọ bó ṣe ń lọ nínú ẹ̀mí.
Àwa nílé jiyàn rẹ̀ pé kò ní rí bẹ́ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bá a ti ń sọ, bí àwọn ẹgbẹ́ yìí, ìyẹn àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ yìí, bí wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ wọn, èrò ọkàn wọn ó dàbí ẹ pé ó tayọ ọ̀rọ̀ pé a fẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àbí pé wọ́n fẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tún di ààrẹ ní sáà kejì. Àwọn kan ti ń ṣe iṣẹ́ kan sílẹ̀ tí wọ́n ń rò lọ́kàn ara wọn, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì hàn gbangba pé nígbà tí àkókò yíyan gómìnà ní ìpínlẹ̀ Ondo tí yóò bá tó, pé ọwọ́jà iṣẹ́ àwọn yóò ti rìn jìnnà. A rí lára àwọn igun kan tó jẹ́ PBAT, a rí eléyìí tó jẹ́ GMT àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ mo fẹ́ bi yín níbèrè kan o. Ṣé ẹ lérò pé àwọn ìlànà kan, bó tilẹ̀ jẹ́ pé kò sí nínú àkọsílẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń tẹ̀lé lábẹ́lẹ̀, tí wọ́n ń tẹ̀lé lábẹ́nú, eléyìí tó ní ṣe pẹ̀lú pé nígbà tí ìṣèjọba àwa ara wa bẹ̀rẹ̀ ní 1999, àwọn ẹni tó wá tó jẹ́ gómìnà ó wá láti àríwá. Nígbà tí wọ́n ṣe tán, wọ́n lọ sí gúúsù. Nígbà tó kúrò ní gúúsù, wọ́n wá sí àárín gbùngbùn. Lẹ́yìn tó tún kúrò ní àárín gbùngbùn, wọ́n tún lọ sí àríwá. Nígbà tí ọ̀rọ̀ gómìnà olóògbé Akérédolú tí wọ́n gbéṣẹ̀, àwọn èèyàn wò pé tó Ọlọ́run ló dàbí ẹni pé ó ti lànà rẹ̀ kalẹ̀ pé igbákejì wọn kúkú jẹ́ ẹni tó ń bọ̀ láti gúúsù. Wọ́n kúkú gẹ́gẹ́ bí òfin títò, wọ́n kúkú gbé lé wọn lọ́wọ́. Àmọ́ ní ìsìn tó dàbí ẹni pé lẹ́yìn tí sáà tí wọ́n bá tẹnubodò, gbogbo èèyàn ló ń rò lọ́kàn wọn, bó tilẹ̀ jẹ́ pé kò sí nínú àkọsílẹ̀, ṣùgbọ́n àfọkànsìn ìdákọ́ńkọ́ tí wọ́n ti ń tẹ̀lé ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé àárín gbùngbùn ni ó wà. Ṣe ẹ lérò pé òyìn lè yóò tún ní dá ọ̀wọ̀ọ̀wù míì lẹ̀ nígbà tí àwọn kan ní igun kan tí wọ́n ti ń rò wípé báwọn bá ṣiṣẹ́ tọ́ lágbájá lẹ́yìn, òun ni yóò ní àǹfààní láti di gómìnà lẹ́yìn tí gómìnà Lucky Orímisàn Ayédàtiwa tí sáà wọn bá tẹnubodò? Ṣé ẹ lérò pé lè yóò tún ní dá ọ̀wọ̀ọ̀wù lẹ̀?
Ẹ ṣe àdúpẹ́. Mo máa lo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí òwe àbí bóyá bí àlàyé. Gẹ́gẹ́ bí àwa mẹ́ta tá a jókòó yìí.
Àbí o tó mọ̀ díẹ̀ ta lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni, ebi ń pa wá.
Ẹ̀ ń gbọ́ mi báyìí?
Àfi bí ẹni pẹ́
Àgbọ́yé.
Ebi ń pa gbogbo wa lọ́wọ́lọ́wọ́, àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Àfi bí ẹni pẹ́
Oúnjẹ wa wà lórí tábìlì tó wà níwájú wa yìí.
Àbí o.
Oúnjẹ tó jẹ́ pé tá a bá jẹ, ọkàn ní kálukú á balẹ̀. Oúnjẹ yẹn ò dẹ̀ wá wà fẹ́ni mẹ́ta, ẹnìkan ni oúnjẹ yẹn wà fún. Ṣé ń gbọ́ mi báyìí? A wá rí i pé oúnjẹ yìí, tí mo bá ń wojú yín, ẹ máa wojú tèmi, màá máa wojú àwọn àǹtí wa náà pé Àwọn náà máa wọ àwọn méjèèjì pé ta ló máa kọ́kọ́ lọ gbé kinní.
Èmi náà máa wẹ̀ yín méjèèjì.
A máa jà láti sọ pé a fẹ́ gbé e. Kí ló fà á ni wípé ètò ìṣèjọba ní ìpínlẹ̀ Ondo kò sí nínú ìwé òfin ẹgbẹ́ pé bí ẹnìkan bá ṣe ní àríwá kó lọ sí gúúsù.
Ibòmíì.
Àwa fúnra wa láwò wípé ohun tó tọ́ ni eléyìí, kó má bàa sí wàhálà àbí kó má dẹ̀ sí ìyànjẹ wípé igun báyìí ti ṣe, àwọn igun báyìí ló tún kàn.
Ìyànjẹ.
And tí ẹ bá dẹ̀ wo ètò orílẹ̀-èdè wa, tẹ́ ẹ wò tó, mo lè fi gómìnà wa àná kan ṣe àpẹẹrẹ, ọmọ wa nílùú Ondo, Dr. Olúṣẹ́gun Mímíkò Rahman. Nígbà tí àwọn ṣètò ìjọba tán tí wọ́n fẹ́ kú òun bẹ́ẹ̀, a rí i pé gbogbo wa là ń ní lọ́kàn pé ètò ìjọba yìí ó yẹ kó lọ sí àríwá lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí a bá wọnú ẹgbẹ́ wọn gbà náà, gómìnà tún gbé jáde nínú láàrin gbùngbùn.
Láàrin gbùngbùn ìyẹn.
Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ nígbà náà.
Àwọn àárín gbùngbùn sí ni.
Bẹ́ẹ̀ ni. Gbùngbùn ṣe lọ́dún 8, àtúnlọ gbé Gbùngbùn mi jáde.
Gbùngbùn mi. Ó wá gbùngbùn gbùngbùn.
Ṣùgbọ́n ẹ wo bí gbogbo ẹ̀ náà bó ṣe lọ ní ìgbà náà, a rí i pé àwọn èèyàn wá ní lọ́kàn pé àárín gbùngbùn ti ṣe, ẹ jẹ́ kó tó lọ sí Àríwá.
àríwá.
Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí ìbò tó fi lọ síbi tó lọ ńgbà náà. Tá bá tún wá wo eléyìí bákan náà again, tí àwọn igun kan wò pé àwa náà ló yẹ kó tún padà sọ́dọ̀ torí pé a ní agbára. Ohun gbogbo wà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àfojúsùn tèmi gẹ́gẹ́ bí alága, màá wò pé bá a ṣe ń ṣe é, lóòótọ́ kò sínú ìwé òfin wa, bẹ́ẹ̀ ló yẹ ká ṣe ṣe. Ṣùgbọ́n tó bá lọ rí bákan bí àwọn kan ṣe ń rò ó, ó lè kó wàhálà lẹ̀, ó lè kó yánpọnyánrin, ó lè kó sílẹ̀. Ṣùgbọ́n a tún wá ní oore ọ̀fẹ́ ńlá kan, òní wípé a ní àwọn àgbààgbà ní àárín ẹgbẹ́, àwọn àgbà má jẹ́ ó bàjẹ́, àgbà tí ò kí ń jẹ́ kí nǹkan ó dàrú. Mo mọ̀ pé tí àkókò yẹn bá tó, wọ́n pe gbogbo àwọn tí ó bá fẹ́ díje nígbà náà, torí lóòótọ́ bí ẹnìkan jáde ní gúúsù, ẹnìkan náà jáde ní àríwá, ẹnìkan náà, gbogbo oníkálukú á jáde.
Gbogbo èèyàn ní nǹkan réwù.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo sọ pé oúnjẹ wà lórí tábìlì, àdẹ̀fẹ́ jẹ́, ebi ń pa wá láti jẹ. A rí i pé wọ́n máa wá pè wá sórí ìjòkó pé ó yá o, ẹ jẹ́ ká jókòó. Lóòótọ́ báyìí la ṣe ń tò bọ̀, báyìí la ṣe ń tò bọ̀, ẹ jẹ́ ká tẹ̀lé kí nǹkan má bàa bàjẹ́. Ẹni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ ará ìlú, tó nífẹ̀ẹ́ àwọn èèyàn tó ń bọ̀ wá jọba lé lórí, tó fẹ́ wá pàṣẹ lé lórí, á gbọ́ ohun tí àwọn àgbààgbà ẹgbẹ́ bá sọ, torí pé kí ni ohun tí ojú àgbà rí tójú rẹ̀ fi jìn, tójú ọmọdé bá rí, ojú yẹn á lami ni.
Alami tá a fọ́ dànù dànù ní. Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Fún àwọn ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lèmi fẹ́ fi béèrè ìbéèrè yìí. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú àwọn eléyìí tá a ti ṣe sẹ́yìn tí bí mo ṣe bí yín lẹ́ẹ̀kan. Àlejò wa, a sì ń gbọ́ tí àwọn ará ìlú ń kún un tán ní ìkùnsínú, tí àwọn kan sì ń fi apá ń járí wípé kí ló ṣẹlẹ̀, pé ètò ìdìbò eléyìí tí wọ́n ti ṣe sẹ́yìn o, pé gbogbo èsì tí àwọn rí nígbà tán dìbò tán kọ́ ni àjọ INEC tún padà wá fi léde. Wọ́n ń sọ̀rọ̀ òun lóòótọ́, ó fẹ́ dàbí irọ́, ó fẹ́ jọ òótọ́, àmọ́ àlejò wa, mi mọ ìhà tí ó kọ sí yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn obìnrin sọ, pàápàá jùlọ àwọn obìnrin tó wà nínú ẹgbẹ́ òṣèlú. Ó tiẹ̀ wá ní arábìnrin kan, ó ní ìyá wa kan tó wà ní tó ń jẹ́ kọmíṣánná fún ẹgbẹ́ àwọn obìnrin fún ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú obìnrin, ìyún Ṣeun Ọ̀sámayè. Òun ló wá fi ọ̀rọ̀ léde Wípé àwọn ò lè gbà bẹ́ẹ̀ yẹn kí gbogbo ẹ̀ kàn lọ bẹ́ẹ̀ yẹn ò, torí wípé gbogbo àwọn táwọn ti ní lọ́kàn táwọn sì dìbò fún ní àkókò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú APC kọ́ ni àbájáde èsì ìdìbò wa ń fi léde lọ́wọ́lọ́wọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé kò ní dáa kí afárí apá kan fìkan sílẹ̀. Bí a bá tiẹ̀ wá sọ wípé a fẹ́ parí ìjà àbí pé a fẹ́ pẹ̀tù sínú àwọn tí ó fìdí rẹmi, pé ó yẹ kí wọ́n tún mójútó ọ̀nà àti rí wípé gbogbo nǹkan bí ọ̀rọ̀ èsì ìdìbò yẹn ṣe lọ gan kó hàn kedere, kólúkálùkù mọ̀ pé lóòótọ́ ni, wọ́n sì lọ́ọ́ fi ọkàn ara wọn balẹ̀. So bó o lẹ ṣe rí sí, àlejò wa?
Ẹ ṣe àdúpẹ́. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ ò dùn fún nǹkan tí àwọn àgbà ẹgbẹ́ ní national body, kì í ṣe ní ẹsẹ̀ kùkú bí lókè lọ́hùn tí wọ́n ṣe torí
ẹsẹ̀ kùkú lókè
l'Àbújá.
l'Àbújá. Kí ló fà á ni wípé tá a bá mọ̀ pé nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn, àbí tí wọ́n sọ fún wa pé nǹkan táwọn máa fẹ́ ṣe leléyìí o, gbogbo èyí tí oníkálukú ń sá sọ́tún, tá à ń sá sósì, oníkálukú á ṣe mi á ti mọ̀ wípé à ń pè kíní kan lédè òyìnbó tá à ń pè ní consensus. Pé Ẹni tá a fẹ́ lò leléyìí, ẹni tó lè jẹ́ kí ẹgbẹ́ wa kó Rọ́wọ́ yọ leléyìí, ọkàn oníkálukú á balẹ̀, kò ní sí pé bóyá a lọ ń sá káàkiri ètò ìpolongo, gbogbo nǹkan wọ̀nyẹn á kúò.
Ìfikùnlukùn. Kó rọ́wọ́ yọ.
Lóòótọ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, inú ọ̀pọ̀lọpọ̀ ò dùn, inú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ ò dùn, torí ẹni tí àwọn èèyàn wò pé ẹni yìí ó ń tùlù ṣe, ẹni yìí kò jẹ́ kébi ó pa ìlú, níwọ̀nba tó ní ó ń ṣe fún ará ìlú, táwọn èèyàn dẹ̀ dìbò yàn nínú ẹgbẹ́ tí ò jẹ́ kó mọ ẹgbẹ́ tí wọ́n jẹ́ kó wò róró kan tó jẹ, tí wọ́n dẹ̀ wá lọ ìgbà tá a máa gbọ́ èsì tó jẹ́ pé kì í ṣe ìbò tá a dì kì í ṣe
Àbí?
ni wọ́n fi yan ẹni tó wà ńbẹ̀.
ni wọ́n fi yan Ẹni tó wà ńbẹ̀. Ọmọ ẹgbẹ́ wọn á tú jáde láti fi ẹ̀hónú hàn, ṣùgbọ́n ẹ̀yìn ò rẹ̀yìn náà, ohun tí àwọn àgbà ẹgbẹ́ náà bá sọ la máa tẹ̀lé. Kò sóhun tí a lè ṣe lé lórí bí kò ṣe pé wọ́n á pàrọwà fún àwọn tí a lè sọ pé wọ́n fìdí rẹmi, á pàrọwà fún àwọn tí ètò àbí agbára yẹn tí yóò já mọ́ ní ọwọ́, torí a ní fẹ́ kí ẹgbẹ́ wa kó dàrú, a dẹ̀ ní fẹ́ kí ẹgbẹ́ wa kó pàdánù, pàápàá jùlọ nípa ètò ìdìbò tó ń bọ̀ ní 2027 yìí. Ṣe la máa pàrọwà ní bí gbogbo nǹkan bá le tó le tó le, ẹ̀yìn rẹ̀yìn gbogbo ẹ̀ náà ṣe kí ni o, á wálẹ̀. Á pàrọwà fún wọn ní ìdí nìyẹn tán fi yan àwọn àgbà ẹgbẹ́ tí bàbá wa Senator Pius Akínyẹ̀lúrẹ̀ tí wọ́n jẹ́ adarí àti bàbá wa Bọ́rọ́fèsì.
Akínyẹ̀lúrẹ̀.
Mo mọ̀ pé ibi táwọn bàbá yẹn bá wà tán, wọ́n gba àwọn bàbá kọ̀ọ̀kan náà wà ńbẹ̀. Ibi tí wọ́n bá dì mú, ètò tí wọ́n bá ṣe, kò sẹ́ni tí ó máa pàdánù ní gbogbo àwọn èèyàn wọ̀nyí.
Ẹ ṣeun, àlejò wa. Kò sí bí a ti fẹ́ sọ ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí a ò ní ṣàlàyé àwọn ògúnnágbòǹgbò ẹgbẹ́ òṣèlú ọ̀hún, àwọn tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé, àti ipa tí wọ́n ń lé àbí tí wọ́n ń tọ̀. Ẹ jẹ́ kí n béèrè béèrè kan. Gómìnà ní ìpínlẹ̀ Ondo nígbà kan rí, ìyẹn oníṣègùn Olúwaṣẹ́gun Mímíkò, ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ ẹ lè sọ pé nínú bí nǹkan ti ṣe ń lọ yìí, irú ipa wo ni wọ́n ń kó lọ́dọ̀ gómìnà Ayédàtiwà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìyẹn ìkíní. Ìkejì, ǹjẹ́ ẹ rí ìbáṣepọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tó ní ìrírí àti ẹni tí wọ́n fẹ́ gbà nímọ̀ràn àbí ẹni tí ó fẹ́ gbàmọ̀ràn, èwo ni, báwo ló ṣe hàn sí yín sí?
Ẹ ṣé àdúpẹ́. Nípa ìbéèrè àkọ́kọ́ tí ẹ béèrè nípa àgbà ẹgbẹ́ Dókítà Olúṣẹ́gun Mímíkò, ètò ibi tí Ọlọ́run ti fi wọ́n sí, lágbára tọlọ́run ò ní já wálẹ̀.
Mímíkò.
Àmín, ẹ̀ pọ̀.
Wọ́n ti jẹ́ mínísítà rí Wọ́n ti jẹ́ kánsẹ́lọ̀ rí, wọ́n ti jẹ́ SSG rí, wọ́n ti jẹ́ gómìnà rí nígbà méjì. A rí i pé ẹni kì í ṣe ẹni téèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn.
Gómìnà ìgbà méjì ní sáà, àwọn ní ẹni àkọ́kọ́ tí ó ṣe sáà méjì.
ẹni àkọ́kọ́ Bẹ́ẹ̀ ni, tó pé ọdún 8 gẹ́rẹ́gẹ́.
nípínlẹ̀ Ondo.
Irú ẹni náà ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run pé wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, ìyẹn ò sọ wípé bóyá kán lọ tò sẹ́yìn. Ẹni iwájú ni wọ́n. Ọ̀wọ̀ tó bá tán fún àwọn àgbà ẹgbẹ́ tó wọ́n bá níbẹ̀, ọ̀wọ̀ kan náà máa fún àwọn náà. Ipò tó bá ń tò àwọn àgbààgbà ẹgbẹ́ sí, ibẹ̀ náà máa tò àwọn náà sí. Àní sọ pé bóyá wọ́n ṣẹ̀ dé ní àná, àwọn náà ní ìgbésẹ̀, àwọn náà ní ọ̀rọ̀ láti dá sí nínú gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bákan náà, gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí, tó ti ṣe gómìnà lẹ́ẹ̀mejì ní ìpínlẹ̀ Ondo yìí, àti ẹni bóyá tó ṣẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́, arákùnrin wa Gọ́vnà Orímisàn Ayédàtiwa, èmi mọ̀ yìí pé pẹ̀lú nǹkan tèmi ń rí, mo mọ̀ yìí pé wọ́n á gba ìmọ̀ràn, torí mo ti sọ ṣáájú ń bìbà ẹlẹ́kan yẹn, ẹni tó ti rí nǹkan ṣáájú èèyàn á ní ọgbọ́n ju ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé Tó ṣẹ̀ṣẹ̀ ń rí.
tó ṣẹ̀ ń rí.
Tàbí ká sọ pé a ní ìrírí tó pọ̀.
A ní ìrírí tó pọ̀ ju ẹni tó Ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé.
ju ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé.
Kì í ṣe ṣètò ìjọba o, sí gẹ́gẹ́ bí ipò gómìnà ni mo sọ nípa ẹ̀. Ò ní wípé dandan tí nǹkan bá fẹ́ dagun, ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé á ti pẹ́ ẹni tó ti ní ìrírí wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, ọ̀gá mi, báwo lẹ ṣe sí, ọ̀nà wo lẹ́yìn gan gbé gbà tí nǹkan báyìí fi tó fi dúró re.
tó fi dúró re.
Nígbà tí
Mo dẹ̀ mọ̀ yìí pé wọ́n á gbà wọ́n ní ìmọ̀ràn lọ́nà tí ó dáa, wọ́n á gbà wọ́n nímọ̀ràn lọ́nà tó dáa, wọn ò ní jẹ́ gbà wọ́n nímọ̀ràn lọ́nà tí wọ́n á fi ṣubú. Ìdí nìyí tó jẹ́ pé bàbá wa tó ṣẹ̀ darapọ̀, Dr. Olúṣẹ́gun Mímíkò, wọ́n ní ipa púpọ̀ láti kó ní ètò òṣèlú ìpínlẹ̀ Ondo.
Àmọ́ nínú tí a rí gbọ́ gẹ́gẹ́ bí oníròyìn ni wípé gómìnà Ayédàtiwa, ó dàbí ẹni pé àwọn kò fẹ́ gba ìmọ̀ràn lọ́wọ́ irú gómìnà Mímíkò, torí nínú ìṣẹ̀lẹ̀ tó ti wáyé tí ó sì ṣojú àwọn oníròyìn, ìyẹn jẹ́ ọ̀kan tó ti jẹ́ àpẹẹrẹ tó farahàn nínú ìpàdé, tí ó sì dàbí ẹni wípé gómìnà Lucky Orímisàn Ayédàtiwa kò ṣetán láti gba irú ìmọ̀ràn bẹ́ẹ̀. Bó tilẹ̀ wá jẹ́ pé ibi tá a ní kí obì hù sí, ibi kóbì ó má hù sí, ibẹ̀ ló ti wá lálẹ́ hù báyìí o, torí ìmọ̀ràn ọ̀hún náà ló dàbí ẹni pé ó bí eléyìí tí ó gbé Governorship Advisory Council tí wọ́n ṣèpàdé kejì lẹ́yìn ìtọ́ ti ṣe ní oṣù kẹjọ ọdún 2025, tẹ́gbọ́n ẹ̀ṣẹ̀ wá ṣe kejì ní odindi ọdún kan ó lé díẹ̀ lẹ́yìn ìgbà yẹn.
ó lé
Ẹ ṣé ẹ rò pé wọ́n ṣetán láti gbàmọ̀ràn báyìí?
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mọ̀ bí nǹkan bá ṣe rí lójú ẹlòmíì là á ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn akọ̀ròyìn, bí nǹkan ṣe rí lójú wọn ṣe Náà ṣe sọ.
Náà ṣe sọ.
Àwa náà là ń kọ́ o, torí tá a sì rí náà la kọ́ àti tá a gbọ́.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mọ̀ yìí pé nǹkan míì máa ń wà tó jẹ́ pé lójú èèyàn, ẹ jẹ́ n ṣàpẹẹrẹ, bí n bá jáde tí mo mú igi tí mo ń ṣe báyìí, tí mò ń ta yín, ṣé ẹ mọ̀ nǹkan tí mo jẹ́ nu ilé mi ni?
Tẹ̀ ń ta yín. Àwa la máa sọ pé ẹ jẹran.
Ẹ máa ní mo jẹran, èmi kẹ́ mo mọ̀ nǹkan tí mo jẹ, bóyá ògì mo mú nu ilé mi, bóyá ẹ̀kọ́ mo jẹ́ nu ilé mi, ṣùgbọ́n káwọn èèyàn lè sọ pé, "Ah, ẹni dẹ̀ rẹ̀ ẹran jẹ o."
lẹ jẹ, Àbí o.
Mo dẹ̀ mú igi mo fi ń Òun ló jẹ́ kí n rí pé nǹkan táwọn akọ̀ròyìn rí òun ni wọ́n sọ, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn nǹkan, ǹjẹ́ wọ́n tún rí yẹn?
Ẹ fi ń ta yín.
Àná dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ bí ọ̀rọ̀ náà lẹ tún wá mú jáde padà pé nǹkan ìpàdé tó ti wáyé rí lọ́dún kan tó ti lé díẹ̀, irú ẹ̀ ló wá padà wáyé lára ìmọ̀ràn tí gómìnà àná tó gba gómìnà èní tó gbà á nímọ̀ràn, lára ẹ̀ náà ìgbésẹ̀ yẹn lẹ́rìí.
èní
Àní ìgbésẹ̀ yẹn dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wípé bóyá Orímisàn Lucky Ayédàtiwa pé bóyá kò ní gba ìmọ̀ràn yẹn. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tó máa ń ní etí ìgbọ́. Mo rí wọn bẹ́ẹ̀, ẹni tó ń létí ìgbọ́ ni, tí mo dẹ̀ mọ̀ wípé wọ́n á ní orí ọ̀fẹ́, wọ́n á dẹ̀ mọ̀, wọ́n á ní ẹ̀mí láti gba ìmọ̀ràn láti ọ̀dọ̀ wọn àgbà. Kò sí bí ọmọdé bó ṣe ní aṣọ títí Kò lè lákìísà Bí àgbà.
Kò lè lákìísà bí àgbà. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ọpọlọ yóò yí ló bá lágbára Ọlọ́run. Àlejò wa, kó tó di pé a máa máa kásẹ̀ tó ìkúrò lè ta máa ṣe lẹ́nu dédé síbi, kí ni ìmọ̀ràn tàbí ọ̀rọ̀ ìyànjú tẹ ní fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú yín tán bẹ́ńlé? Torí nsìn ẹ ti di alága ẹgbẹ́ òṣèlú APC ti Ondo West. Kí wàá ní ìmọ̀ràn tí ẹ ní fún àwọn tí ń bẹ́ńlé?
Gbogbo ojú tó ń wò mí, lágbára tọlọ́run, ojú yín ò ní fọ́ o.
Àmín, àmín pọ̀.
Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ ẹgbẹ́ òun ni wípé ohun tí àwọn àgbààgbà ẹgbẹ́ bá ti sọ, ẹ jẹ́ ká tẹ̀lé. Ẹgbẹ́ wa ò ní dàrú o.
Àmín.
Ẹgbẹ́ wa ò dẹ̀ ní túká. Ohun tí màá sọ ni wípé, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ìmọ̀ràn àwọn àgbà ẹ jẹ́ ká tẹ̀lé. Ibi tán bá ti sọ sí, kí á gbà bẹ́ẹ̀ pé bí Ọlọ́run bó ṣe kọ́ nìyẹn, torí pé ohun tí Ọlọ́run bá ti kọ, kò sẹ́dá ayé kan tó lè yí padà. Fún ìdí eléyìí, ẹ jẹ́ ká jọ fi ìmọ̀ ká fi ṣe ọ̀kan. Come 2027, ká lè gbé bàbá wa. Ṣé mi ò ṣe pé mo ti ń polongo ṣá?
Ṣe bówó lẹ máa sọ àwọn.
Bàbá wa Ahmed Bọ́lá Tinubu, ká lè gbé wọn wọlé, àti àwọn tí ẹgbẹ́ bá yàn fún wa ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ká lè gbé wọn wọlé. Yóò dára o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àmọ́ ṣé ẹ ò lérò wípé ẹgbẹ́ òṣèlú yín, èrò tí ẹ kó mọ́ra yìí, ó dàbí ẹni pé ó fẹ́ máa kó ibi tí a lè pè ní àìròtẹ́lẹ̀ wàhálà, bí ẹni pé ó fẹ́ máa kó bá ẹgbẹ́ òṣèlú yín? Torí mo wo iye, mo sì rí i pé ní ọdún bíi mélòó kan sẹ́yìn, ẹgbẹ́ òṣèlú kan ní ìpínlẹ̀ Ondo yìí, ó ní èrò tó pọ̀ bí eléyìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú Labour Party. Nígbà tí gómìnà Olúwaṣẹ́gun Mímíkò tó fẹ́ díje, àwọn èrò náà pọ̀ lẹ́yìn wọn gan. Àmọ́ nígbà tí wọ́n dé ipò, tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe máa mú kí ayé ó rọ aráàlú lọ́rùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò ẹ̀yìn wọn, wọ́n padà, wọ́n sì bẹ̀rẹ̀ sí nàka àléébù sí wọn. Àmọ́ tá a bá wá sí ẹgbẹ́ òṣèlú APC sí, nígbà tí ẹgbẹ́ yín ti wá kó èrò jọ báyìí, tí gbogbo ènìyàn nínú ẹgbẹ́ òṣèlú, àwọn èèyàn kànrìnkànrìn tó yẹ kí wọ́n lọ bójú tó lé tiwọn, tí wọ́n ti wá darapọ̀ mọ́ yín, kì í ṣe èbú o, ìgbésẹ̀ tán gbé náà là ń sọ. Torí nígbà tí àwọn tí wọ́n wà ní ẹgbẹ́ òṣèlú káàkiri, tí wọn ò dúró nínú ẹgbẹ́ òṣèlú wọn, ṣùgbọ́n torí pé ẹ ti sọ pé oúnjẹ wà lórí tábìlì, gbogbo èèyàn ló sì fẹ́ jẹun, gbogbo èèyàn lebi sì ń pa. Ẹ̀ṣẹ́gbẹ́ yín ló débi pàráàlú ni àbí báwo?
Ẹ ṣe àdúpẹ́. Ẹgbẹ́ wa kọ́ ló débi para ìlú.
Ta ni?
Ẹ ṣe àdúpẹ́. Ohun tí màá sọ ni wípé tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan tí ń dagun kì í ṣèní. Wọ́n ní amúkùn ọrùn ẹrù tó gbé kó wọ́, olókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ẹgbẹ́ APC ló ṣẹ̀ wá mú kébi máa pa wá. Ṣé ẹgbẹ́ APC, nígbà tí mo lè rántí ní nǹkan bíi 30 ọdún, àbí kí n wí pé 40 ọdún ó lé díẹ̀, tá à ń ra búrẹ́dì ní 1983, mo rántí, kì í ṣe mo kéré náà ńgbà náà o, ṣùgbọ́n mo mọ ohun tí mò ń ṣe. Mo ti wà ní primary 3, ìwé kẹta bí kẹrin gbà náà, tó máa fún wa ní sílè 2.5.
25 kọ́bọ̀.
Kọ́bọ̀ nígbà yẹn.
That was $1.
A ra Bread, bẹ́ẹ̀ ni, a ra bread ẹyọ kan, búrẹ́dì ẹyọ kan, àwa mẹ́ta mẹ́rin adẹ́jẹ́ adẹ́yọ.
Ẹ yóò.
Ẹ wá wò sí ayé tẹ́ a wà yìí, gbogbo nǹkan yí ni, nǹkan yí ni. Bá ṣe wò pé bóyá nǹkan, pé bóyá à ń gbọ́n sí ni nǹkan ń bàjẹ́ sí.
Bá ṣe rò pé à ń gbọ́n nìkan Sí.
À ń gbọ́n sí, nǹkan ń bàjẹ́ sí. Kí ló fà á ni wípé ẹ jẹ́ ká wo orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ṣe àjọyọ̀ pé wọ́n pé 250 years independence tó ń ṣe, tó ń gbòmìnira, 250 years. Èló ní ọdún ti Nàìjíríà? Ibi tí nǹkan ti wọ́ wá kì í ṣe ẹgbẹ́. Àwọn àwa ará ìlú, àwọn àgbà nínú ìlú, àwọn tó mọ tara wọn nìkan, Àwọn ló jẹ́ kí nǹkan wọ́. Àwọn wọ̀nyí ló lọ ń fojú sẹ́gbẹ́. Ẹgbẹ́ wo ló fẹ́ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe? Ẹ jẹ́ ká sọ̀tọ̀ pé bóyá ẹgbẹ́ kan ló ń bà á jẹ́, wọ́n á fi orúkọ ẹgbẹ́ jẹ́, á fi jẹ́ orúkọ ni. Ṣùgbọ́n àwa tá a wà nínú ẹ̀ gangan, àwa là ń bà nǹkan jẹ́.
Èèyàn ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ké.
tó rò fi ń ké. Àwọn mélòó ló fẹ́ jẹ́ kí nǹkan ó dáa? Èmi màá tún ti báwo ní ti ojú òṣèlú, màá tún wò ní ojú ti ìránṣẹ́ Ọlọ́run. Bíbélì jẹ́ kó yé wa wípé nígbà tí òpin bá ń dé, oríṣiríṣi la máa ṣẹlẹ̀. Ẹ má bínú pé mo lo ọ̀rọ̀ Bíbélì o.
Olùṣọ́ àgùntàn ní.
Ẹ bẹ́ẹ̀ ni, nǹkan á máa dàrú, gbogbo nǹkan á máa ṣe. Òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí pé ó ní oníkálukú á máa sá sí fún ilé tara ẹ̀.
Ìmọ̀tara ẹni nìkan.
Ìmọ̀tara ẹni nìkan, òun ló ń ṣẹlẹ̀ yìí. Nígbà tí ẹnìkan á débẹ̀, ó dé ipò kan, owó tó yẹ kó wà fún ẹni bí 20 bí 30, kò dá nìkan kó sínú ilé ẹ̀. Ṣèbí kan ló wà lọ́jọ́ yẹn tó ọmọ ẹ̀ tí ò ti kúrò ní primary school, ó dẹ̀ ti sanwó yunifásitì ilẹ̀, iléèwé gíga tó ti sanwó ẹ̀ lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan dẹ̀ ń rìn káàkiri tán ṣáà wò pé tọ́lọ́n fún wọn lọ́pọlọ, tán fún wọn ní ìmọ̀, tán fẹ́ wọlé ìwé gíga, tí wọ́n rí owó iléèwé san. Kì í ṣe orúkọ, kì í ṣe ẹgbẹ́ ló ń bà nǹkan jẹ́. Àwa èèyàn tá wà nínú ayé náà ni, àwa tá wà nínú orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Nígbà tágbára bá ti wà, tó wó wà, sẹ́ni tí ò ní ₦10, tí ò ní ₦100, bí tí ò ní ₦1,000, ṣóun ló máa sọ pé òun fẹ́ wá gbé, òun fẹ́ lọ jáde ní, òun fẹ́ lọ contest ní abẹ́ olóṣèlú kan ni? Oníkálukú á jókòó náà, máa wòran náà ni. Kì í ṣẹgbẹ́ ẹ̀. Ẹ jẹ́ ká wò ó ní ìpínlẹ̀ Ondo. Mò ń gbọ́ nínú ìròyìn lánàá wípé nǹkan tó ti bàjẹ́ sẹ́yìn, Tinubu ṣẹ̀ṣẹ̀ ń jí. Mo ti gbàgbé orúkọ iléeṣẹ́ yẹn tó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjàòkúta. Ẹ wo ìgbà tí Àjàòkúta ti wà.
Tó ti ń ṣe irin.
Àjàòkúta Steel Complex.
Ẹ wo ìgbà tó ti wà, ṣùgbọ́n nígbà táwọn kan débẹ̀, ibẹ̀ bàjẹ́, wọn ò dá sí. Ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípínlẹ̀ Ondo ńkọ́. Àwọn nǹkan tí iléeṣẹ́ tó ti wà, tó ti wà, tó ti wà, tí nǹkan fi ń da, mélòó ló ń ṣiṣẹ́ mọ́nú ẹ̀ báyìí? Bí kò yí pé ká ní àwọn adarí tán máa ní ọkàn síbẹ̀. Àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n àwọn tó máa ṣorú nǹkan yẹn, ǹjẹ́ a gbà kí wọ́n dé ipò yẹn?
Ǹjẹ́ àgbà kan débẹ̀?
Dé ibẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Ẹ̀yin èèyàn wa nínú ilé, ọ̀rọ̀ ni a ti gbọ́ lẹ́nu àlejò wa o. Wọ́n ti jẹ́ kó yé wa pé lálámọ̀rí ti gbùngbùngbùn aáwọ̀ àìgbọ́ra ẹni yé tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ Ondo, ìyẹn gómìnà Lucky Orímisàn Ayédàtiwa, ó ní ẹgbẹ́ dámọ̀ gẹ́gẹ́ bí adarí àti àgbà ẹgbẹ́ o. Bẹ́ẹ̀ ni àwọn sì ní òfin ẹgbẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ń léwájú nínú ẹgbẹ́ ọ̀hún. Wọ́n sọ pé lóòótọ́ ni àwọn oríṣiríṣi ẹlẹ́gbẹ́jẹgbẹ́ wà tí wọ́n ń kóra jọ o, pé ṣùgbọ́n àwọn mọ̀ wípé nígbà tí àkókò ètò ìdìbò tí ó bá máa sún métílé, gbogbo àwọn ẹgbẹ́ àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ wọ̀nyí ni wọ́n parapọ̀ tí wọ́n sì ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan. Wọ́n sì wá sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pé tó kí wọ́n fi sùúrù ṣe o, torí pé kí ni, inú ilé kan náà ni gbogbo wọn jọ wà o. Tí wọ́n bá sọ pé àwọn ń lọ Ẹdẹ, kàn má bẹ Ẹdẹ jẹ́ o, torí pé kí ni, ó ti Ẹdẹ dé o, Ẹdẹ ni wọ́n sì padà sí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àkókò tí ẹ ti wá láti darapọ̀ pẹ̀lú wa.
Adúpẹ́ àmọ́ lórí àlejò wa.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni ìránṣẹ́ Ọlọ́run Owólabí Raphael Ọládìméjì, alága fún ẹgbẹ́ APC ní Ondo West ní Ondo yìí. Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun.
Gbogbo wa la mọ̀ wọ́n sí ààrẹ, ṣùgbọ́n níléeṣẹ́ wa ń bì, àwa máa ń pè wọ́n ní ààrẹ ọmọ ààrẹ. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ pẹ̀lú wa, inú wa dùn lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun, Ẹ ṣeun olóòtú.
Olúwa ṣeun. Bá mi dágbére fáwọn aráalé.
Àwọn Yorùbá ní ẹni fẹ́ni níwòrán ẹni. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kaftan TV Yorùbá tẹ́lẹ̀ tó darapọ̀ mọ́ wa gbọ́ ètò tòwúrọ̀ yìí. A nígbàgbọ́ pé tí mo bó ti ń lọ nínú ẹgbẹ́ òṣèlú APC. A ò ní rí jù báyìí lọ nítorí wọ́n ní ṣókí báyìí náà ní ọbẹ̀ oge, kì í dùn kó pọ̀. Bí ẹ ti mọ, orúkọ tèmi ní Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tí màá fi dìwò yí ọ̀la. Ẹ̀yin ará ilé, láyọ̀ lápàdé, ẹ ṣeun, dìgbà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tẹ́ ti darapọ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni inú wa dùn pé ẹ̀yin lẹ́wàá ń bẹ̀ o, káwa náà fi wà ń bí. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dí o. Bẹ́ẹ̀ ni àmọ́ lóore o bí ẹ ti máa darapọ̀ pẹ̀lú wa lójoojúmọ́ láti aago 7 sí aago 9. Àtẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ ti ń yí tẹlifíṣàn yín sí ìkànnì Kaftan Television Yorùbá, àtẹ̀yin tẹ́ ń wò wá lórí àtẹ wa tó wà lórí YouTube, àmọ́ lóore lọ́pọ̀lọpọ̀ bí ẹ ti ń ra dátà tẹ́ ń wo iléeṣẹ́ wa. Bákan náà lẹ́yìn tẹ́ ń wò wá lórí àtẹ Free to Air decoder, ẹ̀yin tẹ́ ń wo iléeṣẹ́ wa lórí Free TV, eléyìí tí àjọ Nigerian Broadcasting Commission tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀, bẹ́ẹ̀ ni a wà lórí àtẹ ọ̀hún. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá níbi gbogbo lórí ẹ̀rọ ìléwọ́ yín. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀, àmọ́ lóore o. A fi àkókò ìpè gbogbo àwọn ènìyàn, iléeṣẹ́, ẹ̀yin olóṣèlú àti ẹ̀yin iléèwé, ẹ mú àwọn ìpolówó ọjà yín wá sí iléeṣẹ́ Kaftan Television. Bẹ́ẹ̀ ni ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ní pé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.